Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Ojú tẹ fún wa kò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní di o. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ ní orúkọ títí èmi. Ìròyìn tí mo mú wá fún lónìí ni Àkúrẹ́ ó ti ọjà pa nítorí àwọn ọdún tó máa wáyé. Àlàyé rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìlú Àkúrẹ́, olúìlú ìpínlẹ̀ Oǹdó, yóò ti gbogbo ọjà, ṣọ́ọ̀bù àti ibi tí àwọn oníṣòwò ti ń ta ọjà pa ní ọjọ́ oṣù kẹjọ àti oṣù kẹsàn-án ní ìjọ ọdún ní 2026 nítorí ayẹyẹ àjọ̀dún Àhérègbé àti Àmọ́lé. Gẹ́gẹ́ bí ìròyìn Jígí Alára ṣe sọ, Dèjì ti Àkúrẹ́, Ọba Aládétóyìnbó Aládélúsì ló pàṣẹ pé kí àwọn ọjà àti ibi ìṣòwò ti di títì ní àwọn ọjọ́ méjèèjì yìí. Àṣẹ máa wà nínú ìkéde tí akọ̀wé ìròyìn ọba náà, Adéyẹyè Michael, ṣe jáde. Gẹ́gẹ́ bí ààfin ṣe sọ, títì àwọn ọjà náà jẹ́ apá kan nínú ohun tí a máa ń ṣe láti ṣe ayẹyẹ àwọn àjọ̀dún àtijọ́ wọ̀nyí. Ààfin ti kìlọ̀ fún àwọn oníṣòwò àti àwọn tó ní ṣọ́ọ̀bù pé kí wọ́n má ṣí ibi ìṣòwò wọn sílẹ̀ kí wọ́n sì má ṣe iṣẹ́ títa ọjà wọn ní ọjọ́ tí a pàṣẹ yìí. Àwọn olùgbé, àwọn obìnrin ọjà àti àwọn oníṣòwò ni wọ́n tún rọ̀ pé kí wọ́n tẹ̀lé àṣẹ náà kí ayẹyẹ náà lè lọ lọ́nà tó yẹ. Síbẹ̀, ààfin ṣàlàyé pé àwọn ilé ìtajà oògùn tó ní ìforúkọsílẹ̀ nìkan ni a ó jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ní àwọn ọjọ́ náà. Àwọn ibi tí wọ́n ti ń ta patent medicine kò sí nínú ààyè yìí. Ààfin tún sọ pé kò sí ìdènà fún àwọn ènìyàn láti rìn kiri ní Àkúrẹ́. Ìrìn àwọn ọkọ̀ àti ènìyàn yóò tẹ̀síwájú lẹ́yìn ọdún náà. Nítorí náà, àwọn ènìyàn lè máa lọ sí ibi tí wọ́n fẹ́ lọ, ṣùgbọ́n àwọn ọjà, ṣọ́ọ̀bù àti àwọn ibi títa ọjà gbọdọ̀ ní títì ní ọjọ́ méjèèjì náà. Àwọn àjọ̀dún Àhérègbé àti Àmọ́lẹ̀ jẹ́ apá kan nínú àṣà àti ìṣe ìbílẹ̀ àwọn ará Àkúrẹ́. Àwọn aláṣẹ ìbílẹ̀ ń retí pé àwọn aráàlú yóò bọ̀wọ̀ fún àṣẹ náà kí ayẹyẹ náà lè lọ láìsí ìṣòro. Àwọn oníṣòwò ní Àkúrẹ́ ni a sì ń gbà níyànjú pé kí wọ́n ṣètò iṣẹ́ wọn ṣáájú ọjọ́ tí ọjà yóò tì pa, kí títì àwọn ibi ìṣòwò náà má bàa fa ìṣòro fún wọn. Ní ìparí, Ààfin Dèjì ti Àkúrẹ́ ti tún ránṣẹ́ pé gbogbo àwọn olùgbé àti oníṣòwò gbọdọ̀ tẹ̀lé àṣẹ títì ọjà náà ní 17 oṣù kẹjọ àti on the 1st oṣù kẹsàn-án. Ẹ ṣé, báyìí ní àrìmọ́ fún orí ìròyìn títí wa ti òní. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.